Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn listen sí topic kan ní ọ̀kan sọ̀rọ̀ nípa mugun. Ní ayé àtijọ́, mugun ni pé tí a bá ń béèrè owó lọ́wọ́ èèyàn tó ń fún wa, tá a dẹ̀ nífẹ̀ẹ́, bóyá ọkùnrin ó ń fún wa lówó, ó ra mọ́tò fún wa, ó kọ́lé fún wa, but a nífẹ̀ẹ́, a máa máa gbowó lọ́wọ́ ẹ̀ torí a mọ̀ pé ó nífẹ̀ẹ́ wa. Mugun nìyẹn ní ayé àtijọ́. But èèyàn kan wá sọ̀rọ̀ nípa mugun. Mugun kọ́ nìkan ni pé à ń gba nǹkan lọ́wọ́ èèyàn torí pé a kàn fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, but a nífẹ̀ẹ́. Mugun ni pé you know pé èèyàn kan ò fẹ́ràn ẹ̀, ó dẹ̀ fẹ́ràn ẹ̀. Mugun ni ẹ́. Èèyàn kan ò fẹ́ kí o bá òun sọ̀rọ̀, àbí o kí lẹ́ẹ̀kínní, o kí lẹ́ẹ̀kejì, kò dẹ lóhùn. Mugun ni ẹ́. Ó pè èèyàn lẹ́ẹ̀kínní, ó pè lẹ́ẹ̀kejì, ó pè lẹ́ẹ̀kẹta, kò dá call ẹ̀ padà. Mugun ni ẹ́. Ọ̀rẹ́ ẹ̀ ń ṣe nǹkan, ẹbí ẹ̀ ń ṣe nǹkan, wọ́n invite ẹ síbẹ̀, ó débẹ̀, ó ní wọ́n fojú burúkú wò ẹ́. Mugun ni ẹ́, because nǹkan tí wọ́n bá pè èèyàn sí, kò yẹ kí èèyàn lọ síbẹ̀. Wọ́n tiẹ̀ pè èèyàn sí, wọ́n pè ẹ́ late, kò yẹ kí èèyàn lọ síbẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n bá fi lọ̀ wá, ẹ má jẹ́ ká tọpinpin ẹ̀, because tí wọ́n bá ní iṣẹ́, kò ní máa tọpinpin ọ̀rọ̀ lọ́rọ̀, because kí ni ọ̀rọ̀ lọ́rọ̀ tó ń tọpinpin? Kí ló ní ṣe fún ẹ? Ṣé ó ra ilé fún ẹ ni? Ṣé ó ra mọ́tò fún ẹ ni? Ṣé ó fún ẹ lówó? Account ẹ, ṣó lọ sókè? So mugun ni ọ̀dẹ̀ tó mọ̀ pé èèyàn kan ò fẹ́ràn ẹ, tó dẹ̀ fẹ́ràn ẹ, tó ń ṣe boy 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 tẹ̀lé wọn, tó ń ṣe follow follow, tó ń ṣe "I want to belong" sí wrong crowd. You are a mugun. Nǹkan tí ọkùnrin yẹn sọ nìyẹn, mo wá ní kí n fi sọ̀rọ̀. Tí o bá mọ̀ pé èèyàn ò fẹ́ràn ẹ, tó yẹ pé o mọ̀ pé ó ń sọ̀rọ̀ ẹ láì dáa lẹ́yìn ẹ, kí ló ń jókòó tì fún? Kí ló ń ṣàbòsí fún? Kí ló ń rẹ́rìn pẹ̀lú ẹ̀ fún? Bí wọ́n bí ṣe wà yìí, mi tiẹ̀ mọ onítọ̀hún tó máa ṣẹ̀ mí, tí máa rí ẹ, tí máa rẹ́rìn. I'm not going to laugh with you. I'm not going to ṣe àbòsí with you. Body language mi á jẹ́ kó á sọ fún ẹ pé mi ìfẹ́ ní kankan bẹ́ẹ̀ ṣe. That's me. I'm not the type tó yẹ pé màá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn or mi like onítọ̀hún, onítọ̀hún ṣẹ̀ mí, màá wá rí, "Ah, báwo ni o ṣé o wà? You looking good, you looking petite, you looking fantastic, fabulous, no, gorgeous." No, I'm not going to politicking with anybody. I'm not going to be mugun. Bí ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ, tí bá kí ẹ lẹ́kìnní tó fi mú dá mi lóhùn, mi ní kí ẹ lẹ́ẹ̀kejì, mi tẹ̀ ní fún ẹ ní chance ẹ̀kẹta, because at this stage of life, you ní láti ṣe mugun for anybody. I'm going to do whatever will make me happy, as long as I'm not stepping on anybody's toe. Nǹkan tó bá wu ẹlẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. As long as you are not paying my bills, even if you are paying it, you stop paying it. But pé mo fẹ́ ṣojú ayé pẹ̀lú anybody, I want to be your mugun, no, I kò tiẹ̀ jọ rárá. I'm not going to be anybody's mugun, and it's high time for folks to be by yourself. Sometimes to be alone, it's not loneliness. You just want to be by yourself. It's very peaceful, it's comfortable. I'm not going to sit on a table bí tó ti ń fẹnu bà tèèyàn jẹ́, because tó bá jókòó síbẹ̀, tó bá dìde, who's the next topic? You are going to be the next topic. Kan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹni, don't be mugun for anybody, for your wife, for your husband, for your children, for your friends, for family members, for co-workers. Don't be mugun. Tí èèyàn bá ṣẹ̀, and if you still need them in your life, call them to attention. Tó bá change, let them go. You can love people from afar. Oprah Winfrey sọ, you can love people from afar. O lè sọ pé òǹgbẹ́ngbẹ́ sìn kó wá bu poison water sílẹ̀, kó wá lọ mú torí pé òǹgbẹ́ngbẹ́. No, some people are just good to be left alone because they are not adding value to your life. I'm not going to lie about you to anybody. I'm not going to sugarcoat anything for anybody. I'm going to say it as it is. That's me for now. You either take me as I am or leave me. The door is open for you to come to my life.
The door is open for you to go out of my life. The only thing pé má stand between the door. Jẹ́ kí ẹni tó fẹ́ jáde kó jáde, ẹni tó fẹ́ wọlé kó wọlé, but I'm not going to be mugu for anybody. No time. Gbogbo irọ́ ká máa purọ́ fúnra wa, ká máa sọ pé òkè jẹ́ kí n gbà á tó wá pé ẹni báyìí ló ṣe fún mi kọ́. No, as long tí n bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún onítọ̀hún yẹn, I don't expect to anybody to keep hurting me. No, I'm not going to allow it, and I'm not going to be mugu for anybody. No, no way. So advice for everybody: ẹ má ṣe mugu fún èèyàn. Téèyàn bá fẹ́ràn yẹn, ẹ fẹ́ràn wọn. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé alábòsí ni wọ́n, ẹ fi wọ́n sílẹ̀, ẹ kàn máa bá tiwọn lọ. Not that you hate them, but we want peace in our life now. We want peace. We want to be happy. Mi ì fẹ́ kí n rí èèyàn tó yẹ pé màmá inú mi ò ní dùn. Anybody tó bá wá sí life mi, tí n bá rí wọn, mo fẹ́ kí inú mi dùn. Then tó bá wá sí life tí inú mi ò bá dùn, why do I have to associate with that kind of person? Kò tí mo sọ, àní jẹ́ múgùn fún anybody o. Wọn ò dẹ̀ ní jẹ́ múgùn fún wa. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.